الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهديه الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وكشف الغمة وجاهد في الله حق جهاده حتى أتاه اليقين، صلوات الله وسلامه عليه. اللهم صل وسلم على هذا النبي الأمين. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Ní tẹ̀síwájú nínú tafsirul Qur'an Karim, Suratu Yusuf. Al-munasaba ní ibi tí a dé dúró lórí kísà Ànábì Yusuf alayhi salatu wassalam, àwọn tó ṣẹlẹ̀ nílé ẹ̀wọ̀n pẹ̀lú àwọn méjì táwọn náà jẹ́ òṣìṣẹ́ ọba, àbí ká pé àwọn ẹrú ọba méjì tí a lálà nínú ọgbà ẹ̀wọ̀n yìí. Lẹ́yìn tí Ànábì Yusuf alayhi salatu wassalam tó pàkíyèsí wọn lórí ìmá jọ́sìn fọ́lọ́run ọba lọ́kan ṣoṣo, ìgbọ́wọ́bọ́sẹ̀ kúrò níbi ẹbọ ṣíṣe àti ẹ̀sìn ìbọ̀rìṣà èyí táwọn bàbá wọn ń ṣe. Lẹ́yìn tó wá túmọ̀ rẹ̀ fún wa, èyí tọ́lọ̀ ní ọlá ó ti là, ó ti jáde kúrò ní ọgbà ẹ̀wọ̀n, ó ti padà ẹnu iṣẹ́. Èyí tí kádàrá tó gorí ẹ̀ wípé sábàbí ẹ̀sùn tí wọ́n fi kàn án, wọ́n rí pó jẹ̀bi, wọ́n pa á. Àwọn àyà tí ń bọ̀ yìí tó ní ṣe pẹ̀lú àwọn àyà tí ó ti ṣáájú. Lamma arada Allahu al-farja an Yusuf wa ikhrajihi min as-sijn. Bọ́lọ́wọ́ bá subhanahu wa ta'ala tó gbèrò láti fa Ànábì Yusuf yọ kúrò nínú ẹ̀wọ̀n. Ra'a maliku Masar ruya ajiba. Ọba ilẹ̀ Masar tó tún jẹ́ olówó Yusuf, òun náà wá lálàá ìmọ̀ kan. Aláìwá balẹ̀rù ọjà láyà. Fàjámà as-sahara wal-kuhana wal-munajjimin wa akhbarahum bima ra'a fi manamihi. Gbogbo àwọn adágbígba, àwọn oníyẹ̀míwò, àwọn awòràwọ̀, ó wá kún àjọ, ó ṣàlàyé àlátọ́láyé fún wa. Wa sa'alahum an ta'wiliha. Ó wá ń bi wọ́n léèrè pé ẹ túmọ̀ àlá yìí fún mi o, àlá ìmọ̀lẹ̀ tí mo rí yìí o, kí ni ìtumọ̀ àlá yìí, ká lè mọ irú ìmúra táàmù. Fa'ajazahumullahu jami'an. Ọlọ́run kó gbogbo wọn lágara, wọn ò mọ̀ túmọ̀ àlá wọn. Gbogbo wọn, àwọn adágbígba, àwọn oníyẹ̀míwò, náà, àwọn àlùfáà, àwọn awòràwọ̀, wọ́n túmọ̀ àlá yìí tì. Ọlọ́run ló fún alágara bẹ́ẹ̀. Liyakuna dhalika sababan fi khilasi Yusuf mina sijin. Àmọ́ Ọlọ́run ṣe léyìí báyìí ní nítorí kó lè bá jẹ́ okùnfà lílà Ànábì Yusuf kú nínú ẹ̀wọ̀n. Ọlọ́run ọba àlékí ọlá, ó ní wa qala maliku inni ra'a sab'a baqaratin siman.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. وقال الملك إني أرى سبع بقرات سمان يأكلهن سبع عجاف وسبع سنبلات خضر وأخر يابسات. يا أيها الملأ أفتوني في رؤياي إن كنتم للرؤيا تعبرون.
Wàkálà al-maliku, ọba ilẹ̀ Masar, ó wá kó gbogbo àwọn ẹmẹ̀wà rẹ̀, ó kún àjọ àti àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ àti gbogbo àwọn olùgbánímọ̀ràn láàfin. Ó ní inni ara sab'a bakaratin, wọ́n ma lálàá, ra'aytu fi manami, lójú oorun mi tí mo sùn, mo rí màálù méje, simani, tí a yó kọrọbọtọ kọrọbọtọ, wọ́n lọ́ra láà, wọ́n tóbi gbọ̀ngbọ̀ngbọ̀, a màálù tí a sára ní. Ṣùgbọ́n ya'kuluhunna sab'un ijafun, a màálù kan táwọn gbẹ han gbogbo, táwọn rù tí a dàbí àgùntàn Somalia, wọ́n wà ń jẹ àwọn màálù tí a sára tí a tóbi, ní a bá jẹ wọ́n, wọ́n kú àmì. Ìyẹn nìkan kọ́ wàsábùwà sumbulatin khudrin, mo tún rí a sí ilé ọkà bàbà nínú àpòpò rẹ̀ lè tọ́jẹ́ tó tutù tó láwọ̀ ewé, wà ukhara yabisat, mo tún wá rí àwọn kan sí ilé ọkà náà ní á, ṣùgbọ́n àwọn ti gbẹ, wọ́n ti gbẹ. Ya ayyuhal malau, ẹ̀yin èèyàn mi, aftuni fi ru'yaya, ẹ wá ṣàlàyé fún mi o nípa àlá tí mo láyìí, in kuntum li ru'ya ta'burun, tó bá jẹ́ pé lóòótọ́ ẹ lè ṣàlàyé ẹ̀kúnrẹ́rẹ́ lórí àlá lílá, ay in kuntum tajiduna ta'biruha wa ta'rifuna maghzaha, tó bá já sí wípé ẹ jẹ́ ẹni tó lè ṣàlàyé ìtumọ̀ àlá yìí báyìí tẹ́ ẹ sì máa ní mímọ̀ pàápàá pẹ́tọ̀ tí a ṣe ń bẹ́ ní o. Eléyìí ni tó ṣẹlẹ̀. Gbogbo wọn ni a ṣe mà lórí pé irú àláwọ̀ àwa lélẹ̀. Ọlọ́pẹ̀lẹ̀ ń jú ọ̀pẹ̀lẹ̀ rẹ̀. Náà ẹni tí ó tẹyanrin tẹyanrin rẹ̀. Àwọn awòràwọ̀ náà wọ́n wókè, wọ́n ronú lórí pé irú àlẹ́ ìmọ̀wò lélẹ̀ ìbáyìí, ṣùgbọ́n wọn ò rí túmọ̀ fún ọ. Qalu.
قالوا أضغاث أحلام وما نحن بتأويل الأحلام بعالمين.
Tọ́, nígbà wọ́n gba gbogbo ìyànjú wọn tí a kágara, qalu, wọ́n ní kábíyèsí, adghasu ahlam, àlátẹ láyé ò nítumọ̀, àlárádáradá ní àlàárọ̀ lélé ìbáyìí, ẹ̀rọ ní bẹ́ẹ̀dì ẹ̀wọ̀ láyé ò nítumọ̀ kankan. Àlátòrú ya kadhiba, àwọn àlákàndíyà máa lá tí ọkàn yí mọ́ra wọn, irọ́ ní ìrọ́lọ́pọ̀ ní rẹ̀. La haqiqata laha, kò sí pàápàá pé túmọ̀ kan ní fún. So ẹ má dára yín láàmú, kò sí nǹkan kan. Qala Dihak, afáwa Dihak rahimahullah, wọ́n ní tí a wí ìtumọ̀ àdìgáfù ahlam ó ní pé ahlamu kadhiba, àlàárọ̀ ní léléyìn. Kìí ṣe pé wọ́n sọ pé ọba ń parọ́ o, àmá tí a ń túmọ̀ sí ni pé irọ́ ní bẹ́ẹ̀lú àlábà, kò nítumọ̀ kankan nù. Wa ma nahnu bitawili al-ahlami bi'alimin.
Àwa ò sínú ẹni tí ọ̀rọ̀ àlá, àlá tó jẹ́ àlá rọ́ fáwọn èèyàn o. Ay wa lasna na'rifu ta'wil mithla hadhihi al-alam al-kadhiba. Àwa ò tí ẹ̀ lè túmọ̀ irú àlá tó jálà tí ò nítumọ̀, tí ó tó jẹ́ pé irọ́ pápátá la bá díẹ̀, kò sódòdó mẹ́. Ṣùgbọ́n aláyìí ń da Maliku Masar ń dà láàmú, toró mà pé tó ń rí yìí ó gbọ́dọ̀ nítumọ̀. Ẹ̀yin dé ẹjẹ́ wọ́n bùkátà sọ́rọ̀ yìí, ẹ̀ sáàmà túmọ̀ rẹ̀, ẹ̀ sì lè túmọ̀ aláàmì ọ̀dà kò burú. Kí ni ó wá ṣẹlẹ̀?
وقال الذي نجا منهما وادكر بعد أمة أنا أنبئكم بتأويله فأرسلون.
Nígbà ọjá sí wípé láàfin ìlọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, tẹrú tọmọ oní àwà láàfin, àtàwọn tí a máa látú tá a ti mọ̀ sí wípé àwọn ni kìí bá tí ó yẹ kó jẹ́ pé kó lè ṣàlàyé àláwọn inú wọn wá rí nǹkan kan wí ń bẹ̀ yìí. Ẹni tí ó wá là lẹ́wọ̀n ńjọ́ kìíní nínú àwọn ẹlẹ́wọ̀n méjèèjì yẹn, òun náà wá rí pé ẹgbọ́ alá ní a mà rọ́ tì yìí. Ó wá rántí lẹ́yìn ọdún 7, ó wá rántí Yúsúfù pé á ẹni dáadáa kan tààjọ wà lẹ́wọ̀n, arákùnrin ní lọ́mọ̀ túnmọ̀ àlá kúmá ní tó wí náà lọ́mọ̀ sì sẹ́mọ̀ láàyè, èmi náà ni mo máa ń sẹ̀mí. Ẹnì kejì mi tààjọ lálà tí ẹ mà ti parí, ó ti kú láyé. Wa qala alladhi naja minhuma, èyí tó là inú àwọn ẹlẹ́wọ̀n méjèèjì yẹn, wàdákàrà, ó wá rántí ba'da ummatin, lẹ́yìn ìgbà tó ti lọ réréré, ẹwà tí gbó ti gbàgbé, ṣètọ́nù dalágbé, Ọlọ́run ọbọ̀ ò sì rán létí nítorí pé kádàrá kan tọ́lọ́run fẹ́ kó ṣẹ mọ́ ànábì rẹ̀, òjíṣẹ́ rẹ̀, Ànábì Yusuf, kó ṣẹ mọ́ láà. Ó ẹsẹ̀ wà rántí, ay wa qala alladhi naja mina sijni wa huwa asaqi, ó náà lè tí fọba lọ́tí. Wa tadhakkara ma sabaqa lahu ma'a Yusuf, ó wá rántí tó ṣẹlẹ̀ ṣáájú pẹ̀lú Yusuf láàrin rẹ̀ pé a olọ́mọ̀ túnmọ̀ àlá fún mi, ba'da muddatin tawila, lẹ́yìn ìgbà tí gbà gùn dáadáa. Kẹlma ummatin níbi ó túnmà sí ìgbà ni. So yé wa báyìí. Ana unabbi'ukum bitawilihi, lọ́bá ní kábíyèsí, à ẹgbọ́ o, èmi ó lọ wáyé ìtumọ̀ àlá yìí wá o, ń wà fún yín nírò ìtumọ̀ àlá yìí, fa arsiluni, ẹ rán mi, ẹ rán mi. Ẹnìkan ń bẹ lẹ́wọ̀n tó já sí wípé ẹni dáadáa ni, kìí ṣalábòsí, ṣùgbọ́n ọ̀nà àbòsí ni a gbà sọ ẹ̀wọ̀n. Ó wá dà gẹ́gẹ́ bí ìgbà pé ọba gan ti gbàgbé ẹ̀ sẹ́wọ̀n, àwọn aráàlú gan ti gbàgbé ẹ̀, atẹ́gùn ti fẹ́, gbogbo òlú tó ti ń lọ bí a ṣe ń lọ, bí ìgbà pé ò ti ẹ̀ wà láyé mọ́, àbí ká pé bí ìgbà pé wàhálà tó ṣẹlẹ̀ nì kò tí ẹ̀ ṣẹlẹ̀ rí. Gbogbo ẹ ti di nǹkan gbàgbé, òun náà wọ́n ti gbàgbé ẹ̀ sẹ́wọ̀n. Ní tí a sì fi sí sẹ́wọ̀n sí ni wípé kí ariwo àti wàhálà nì kó fi lè balẹ̀ díẹ̀. Ṣùgbọ́n ó ní tọ́lọ̀ ń fẹ́ dálẹ́jọ́. Ọlọ́run Ọba kìí ṣàdédé má dánwò ká àwọn òjíṣẹ́ rẹ̀, àwọn ànábì rẹ̀, àfi kó já sí wípé ó fẹ́ fi gbé wọn dé ipò tó ga kan ni. Ay ana ukhbirukum an tafsiri hadhihi ru'ya. Èmi ó lọ máa wá fún yín nírò ìtumọ̀ àláyé o. Mimman indahu ilmun bit-ta'wil manamat. Ẹni onímọ̀ nípa rírọ́ àlá, ọ̀dọ̀ rẹ̀ lálọ. Ó gba àwọn eléyìí báyìí, ọjà ọjà tí a kó kalẹ̀ yìí báyìí, àwọn àbọ̀sà, irọ́ ni wọ́n rí. Ebi náà wọ́n sì pé irọ́ ni, aláìnítumọ̀, ẹ̀ràn mi, fa arsiluni.
Ọyẹ ẹ̀ràn mi. Arsiluni ilayhi li atikum bitawili, kí lọ rí bá yín gbọ́ ìtumọ̀ aláìwá. Khataba al-malaku bi lafzi ta'zim. Ọba sọ̀rọ̀ pẹ̀lú gbólóhùn ìbú ìkúnni, ìbàbàrà ẹni. Qala Ibn Abbas radiyallahu anhuma, Abdullahi ọmọ Abbas, ó ní lam yakun sijnu fil Madina, ẹ̀wọ̀n yẹn kìí ṣe pé náà ló wà. Wa li hadha qala fa arsilun, torí ẹ̀ ló fi ní ẹ̀ràn mi, ẹ̀ràn mi kí n lọ bẹ̀. Náà.
يوسف أيها الصديق أفتنا في سبع بقرات سمان يأكلهن سبع عجاف يأكلهن سبع عجاف وسبع سنبلات خضر وأخر يابسات وسبع سنبلات خضر وأخر يابسات لعلي أرجع إلى الناس لعلهم يعلمون.
Yusuf ayyuha Siddiq, a Yusuf olódodo, fil kalam ma'zufun dalla alayhi siyaq wa taqdiruhu fa arsiluhu fantalaka saqi ila sijin. Ọba bá rán ní afọ́balọ́tí lọ́bá lọ ila sijin, lọ sí ẹ̀wọ̀n. Wa dakhala ala Yusuf, ìgbọ́ wọlé ọba Yusuf nú ẹ̀wọ̀n. Wa qala lahu, ó ní ya Yusuf, ya ayyuha Siddiq, wa sammahu Siddiqan, ó pè ní olódodo, li'annahu kana qad jaraba sidqahu, torí pé ó ti tẹ́sì rẹ̀, náà ó ti dánwò lórí ìjẹ́ òdodo rẹ̀, òun ti rí pé olódodo ni, torí ń tọ́ sọ bẹ́ẹ̀ náà lórí fi ta'biri ruya allati ra'aha fi sijin, nípa ìtumọ̀ àlá tó gangan lá nínú ẹ̀wọ̀n. Wa Siddiq mubalagatu mina sidq. Ó ní Yusuf ayyuha Siddiq aftina, fún alálàyé, fi sab'i bakaratin, alákàmà lọ bá màlá. Ó lóun rí màálù méje simáàni tí a yó, tí a tóbi, tí a sanra bọ̀kọ̀tọ̀bọ̀kọ̀tọ̀ báyìí ní a rí, ya'kuluhunna sab'un ijafun, tó wá já sí pé àwọn màálù tí a ń rù hàn gbogbo tí a ń gbẹ, àwọn ní a ń jẹ àwọn màálù tí a sanra yẹn. Wa sab'i sumbulatin khudrin, lójú àlá yìí náà ọba tún rí àwọn sílí ọkà bàbà èyí tí ó jẹ́ tó wà nú àkókò rẹ̀, nàám, tó sì wà ní tútù, ìyẹn ni pé khudrin pẹ̀lú àwọ̀ ewé. Wà ukhara yabisat, ó tún wá ráwọn kan, àwọn ìyẹn ti gbẹ, wọ́n ti gbẹ bí epo ti jóná. Ìtumọ̀ àlá yìí la fẹ́ kó ṣàlàyé fún wa. La'alli arji'u ila nas, tó bá ṣàlàyé ẹ̀ fún wa, ní pàápàá ń wà sẹ́rí padà lọ ṣàlàyé ń fáwọn èèyàn, la'allahum ya'lamun, kí wọ́n ó lè bá a mà. Ay la'alli arji'u ila nasi la'allahum ya'lamun, arji'u ila al-malik wa ashabihi wa ukhbiruhum, ń sẹ́rí padà lọ́dọ̀ ọba àtàwọn ẹmẹ̀wà rẹ̀, ń fún wa nírò biha, pẹ̀lú àlàyé tó bá ṣe fún mi nípa àtúmọ̀ àlá yìí, liya'lamu fadlu, kí wọ́n ó lè bá mọ ọlá rẹ̀, pé Ọlọ́run dá ọ lọ́lá kan, Ọlọ́run ṣà ọ́ lẹ́ṣà pẹ̀lú nǹkan kankan. Wà ilmika, àti ìmọ̀ rẹ̀, pé Ọlọ́run fún ọ nímọ̀ nípa ìtumọ̀ àlá. Wa yakhlisuka min mihnatika, eléyìí sì lè jẹ́ sábàbí tọ́lọ́run ọba ó fi là ọ́ kúrò nínú àdánwò tó wà nú ẹ̀yìn. Qala Imam Razi Fakhru Razi rahimahullah, wa innama qala la'alli arji'u ila nas li'annahu, torí pé ẹlẹ́wọ̀n yẹn ra'a ajizu sa'il al-mu'birin, ó ti rí ìkágara gbogbo àwọn tí a máa sọ pé àwọn mọ̀ túmọ̀ àlá, wọ́n tú àlá yìí tí an jawabi hazi mas'ala, láti dáhùn ìbéèrè yìí pé kí ni túmọ̀ àlá yìí o, gbogbo wọn ní akágara, wọn ò lè túmọ̀ rẹ̀. Fàkáfà an ya'jiza huwa aidan, ẹ̀rù wà ń bà kọmọ́jà sí wípé ìgbà tí òun náà ti sọ fọ́ba wípé ẹ rán mi lọ, ẹnìkan bẹ tó nímọ̀ nípa ilé ìbáyìí, ẹ gbọ́ túmọ̀ àlá ìbáyìí, ẹ gbọ́ túmọ̀ rẹ̀. Tó ẹ̀rù ń bà òun náà kọ́ máa lọ já sí pé Yusuf náà yóò wà kágara láti ṣàlàyé ìtumọ̀ àlá ni. Falẹ̀hádà sábà, torí ẹ̀ qala la'alli ló fi pé tọ̀ ní pàápàá kí n lè bá sẹ́rí padà lọ sọ fáwọn èèyàn àtọba náà. Ànábì Yusuf ìgbà tó gbọ́ àlàyé arákùnrin torí pọ́mà tó ìwọ ló tó padà dé báyìí, ìgbà tó sì jáde mo ní kó rántí mi, ṣùgbọ́n a rí pé a ti kà nínú Latifa lánàá náà wípé Jibril alayhi salatu wassalam ó ti wá fi gún Ànábì Yusuf lára pé bó ṣe rìn yóò ṣe fi Ọlọ́run ọba tọ́lá nínú gbogbo làásìgbò láti gbà sí ní ayé rẹ̀, ó wá filẹ̀, ó wá ní kẹ́nìkan rántí rẹ̀. Sí Ọlọ́run ọba tó kádàrá tó wà ní ẹ̀wọ̀n só gbàgbé rẹ̀ ilé ìpẹ́ nú ẹ̀wọ̀n báwọn. Táyì káàlà Ànábì Yusuf wà fún lésì.
قال تزرعون 7 سنين دأبا فما حصدتم فذروه في سنبله إلا قليلا مما تأكلون.
Ní tààrà Ànábì Yusuf kò wúlẹ̀ tí ẹ bá arákùnrin yìí rújọ́, torí pé ibi tó sọ̀rọ̀ lọ́hun ó ti yé Ànábì Yusuf pé àwọn kan ti gbìyànjú gbìyànjú kí wọ́n túmọ̀ àlá ní, Ọlọ́run fún wa. Lójú ẹsẹ̀ ó wá ṣàlàyé balance jẹ́ àti tí wọ́n ó ṣe. Káàlà Ànábì Yusuf ní tẹ̀zìràwùnà, ẹ lọ máa gbìnkó, ẹ gbìnkó, kẹ́ máa dákó, kẹ́ máa gbìnkó sab'a sinina da'ban, ọdún 7 láì ní dáwọ́dúró, fódìdí ọdún 7 ẹ ṣá máa dákó, ẹ ṣá máa dákó, ẹ máa dákó. Fàmá asattum, gbogbo tẹ́ bá kólé, tẹ́ bá kórè rẹ̀ inú oko ní, fazaru fi sumbulihi, ẹ fílẹ̀ sínú àpòpò rẹ̀. Ìyẹn ni wípé àgbàdo ní o, ọkà bàbà ní o, náà jéró ní o, ìrẹsì ní o, ẹ̀wà ní o. A rí pé gbogbo àwọn irúgbìn wọ̀nyí wọ́n ń bẹ nínú àpòpò ni. Tá a bá kórè oko náà tó bá gbẹ ìlàlù pẹ́pẹ́pẹ́, á fẹ́ ayọ̀ àwọn ìyẹ̀fun bẹ̀ kúò, èyí tó jẹ́ ìtájẹ ní òun ni a máa múlò. Ọwá ní ẹ máa dáko fódìdí ọdún 7 lẹ́ẹ̀fì máa gbìnkó. Tẹ́ẹ̀bá sì ti ń kórè oko, ẹ má yọ kúrò ní àpòpò rẹ̀, ẹ fi ilẹ̀ sínú rẹ̀ bó ṣe wà ní, kẹ máa wá síán lọ́jọ́, ẹ máa síán lọ́jọ́, ẹ máa síán lọ́jọ́. Àìtẹ̀zẹ̀ràwúnà sab'a sinina da'ibain, fódìdí ọdún 7 tẹ̀léra wọn báwọn kò ní ẹ máa fi dáko bijiddin wa azima, kẹ múra sí oko ní dídá, ẹ má sinmi rárá. Fàmá asartum fadharu fi sumbulihi, àwọn ètẹ́ bá ti kórè rẹ̀ ẹ fi ilẹ̀ nú àkókò rẹ̀, illa qalilan mimma ta'kulun, àfi wọn bá díẹ̀ èyí tẹ́ bá jẹ, àmá yòókù ẹ sá máa stọ̀ rẹ̀ ni. Ìyẹn ni pé ẹ máa sí lọ́jọ́, ẹ máa páàkì, Jàmáà, kí odidi ìlú, àbí ká pé odidi orílẹ̀-èdè, kí gbogbo ìlú ó máa dáko, kí wọ́n máa wá stọ̀ oúnjẹ fún odidi ọdún 7. Ẹ rí pé kìí ṣe náà tí kò ní ma níwọ̀n ládúrú oúnjẹ tí wọ́n ṣe kíní o, tí wọ́n ṣe lọ́jọ́ tí wọ́n gbé kalẹ̀. Naam, illa ma aradtum akluhu, tọ́ ọwọ́ ètẹ́ bá gbèrò pé jẹ, òun náà ní kẹ́ẹ̀kàn mú kú bẹ́. Àmá wàtúrúkú bá kí fi sùnbùlì, ìyókù ẹfílẹ̀ nú àkókò rẹ̀. Náà.
ثم يأتي من بعد ذلك سبع شداد يأكلن ما قدمت لهن إلا قليلا مما تحصنون.
Summa ya'ti min ba'di dhalika, lẹ́yìn ọdún 7 tẹ́ fi gbin oko yìí o, lẹ́yìn náà ọdún 7 tí ó wá tẹ̀lé, ìyàn ó mú. Ìyàn ó mú, ọ̀dá ọ̀dá, kò ní sóúnjẹ lù, ìyàn yẹn ó dẹ̀ ní agbára. Summa ya'ti ba'da sini arraha sab'i sinina mujaddiba aw mujaddabat. Lẹ́yìn ọdún 7 tẹ́ fi wà nú dẹkùn, tẹ́ ń gbinko, tẹ́ ń gbinko, tẹ́ ń gbinko, tẹ́ ń stọ̀ oúnjẹ, tẹ́ ń pa oúnjẹ má, ọdún 7 tí ó tẹ̀lé nì, tọ́ ọdún méjèèje nì, inú nira ní ó jẹ́, ìyàn ó mú, ọ̀dá ọ̀dá, àwọn èèyàn ní róúnjẹ. Tó ya'kulna ma qaddamtum lahunna, oúnjẹ tẹ́ wá stọ̀ ní fọ́dún 7, ọdún 7 tí ó tẹ̀lé tí ò ní sóúnjẹ òun lẹ́ẹ̀ma wá jẹun. Ay ta'kuluna fiha mimma iddakhartum ayyama raha, inú tẹ́ sí lọ́jọ́ ní nígbà tó yí pé arádẹ̀ yìí ẹ̀ ń dáko, nǹkan oko sì ń jáde dáadáa, òjò sì ń rọ̀ dáadáa. Tó àsìkò tí ìyàn bá dé, torí pé lásìkò tí ọ̀dá bá dá, tí ìyàn bá mú, kìí sójò. Tí ọ̀bá yìí ti sójò, kí wọ́n fẹ́ gbìn, kí ló fẹ́ jáde, ìtẹ́ máa jẹnu lásìkò náà. Illa qalilan mimma tahsunun, àyàfi wọn bá díẹ̀ inú àwọn èyí tẹ́ ṣe lọ́jọ́ ní tó sì nínú tó yẹ pé ẹ tún máa mú bẹ̀, tẹ́ tún máa gbìn níwọ̀n bá díẹ̀ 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 díẹ̀. Àmọ́ kẹ́ rí pé ẹ̀ ń tọ́jú wọn, inú rẹ̀ ẹ máa mú díẹ̀, ẹ tún máa gbìn, tó bá tún ti yọ, ẹ tún stọ̀ rẹ̀, bẹ́ẹ̀ ti ṣe nù. Summa.
ثم يأتي من بعد ذلك عام فيه يغاث الناس وفيه يعصرون.
Summa ya'ti min ba'di dhalika amun, lẹ́yìn náà ọdún mi ó tún wá dé lẹ́yìn ọdún 7 tíyàn ti mú ní, fihi yughathu nas, nínú àsìkò yẹn ẹ máa ṣèrànlọ́wọ́ fáwọn èèyàn, torí pé atẹ́gùn yẹn ni yóò ti wá kárí gbogbo agbègbè tó yípo ìlú yín, gbogbo ìlú tó jìnà pátá, atẹ́gùn ọ̀dá tó dà ní yóò ti ká àwọn má, wọ́n wà nú ebi, wọ́n wà nú wàhálà. Àsìkò ní tọ́ òjò ó máa rọ̀ fẹ́yìn, fíhì yumtiru nas wa yugathun, òjò ó máa rọ̀ fáwọn èèyàn, ẹ sì máa ṣèrànlọ́wọ́ fún wa. Wà fihi asirun, nínú ẹ̀ wọ́n máa fún ẹ̀ inabi. Ìsọ́rọ̀ ní pé bí kọjá pé wọ́n máa pọn ọtí, nígbà jẹ́ pé lásìkò náà kìí ṣe wípé bọ́yá wọ́n ṣe ọtí léèwọ̀ fún wa ni. Lára tẹ́ ń jẹ nì náà, wọ́n tún máa pọn ọtí látara àwọn oríṣiríṣi àwọn nǹkan ọ̀gbìn nì. Oúnjẹ ọ̀pọ̀. Qala Zamakhshari, alfáwa Zamakhshari, inú tafsiru aya yìí, wọ́n ní ta'awwal alayhi salam al-baqarati simani wa sumbulati al-khudri bisinina makhasin, pé ìtumọ̀ àlá tí Ànábì Yusuf tọrọ fún àyí, ó túmọ̀ pé A màálù tí a sára àtàwọn nǹkan ọ̀gbìn èyí tí ó wà nínú inú sílí rẹ̀, sílí ọkà nì, tí a sì wà ní àkókò wọn tí a tutù mínímíní. Ó túmọ̀ rẹ̀ sí àwọn ọdún tó já sí wípé oúnjẹ ọ̀pọ̀, nǹkan ọ̀gbìn ọ̀dá, gbogbo àwọn nǹkan tí wọ́n ń ṣe ní tó túmọ̀ sínú. Wal-ujaf wal-yabisat bisinini mujadiba. Àwọn màálù tí wọ́n rù méje àti sílí tó gbẹ̀nì, ìyẹn ni pé bí ọkà bàbá nì tó wà nù àkókò rẹ̀ tó ń gbẹ, ó túmọ̀ eléyìn sí àkókò tí ọ̀dá ọ̀dá tíyàn ó mú fódìdí ọdún 7. Ìtumọ̀ rẹ̀ nù wàdálíkà min jihati wahyi. Ìtànàbí Yusuf ṣe yìí ládojúkọ wáyí ni, kìí ṣe wípé bóyá ń wọlẹ̀, kìí wòràwọ̀, kìí sì dífá. Waqala al-malik.
وقال الملك ائتوني به. فلما جاءه الرسول قال ارجع إلى ربك فاسأله ما بال النسوة اللاتي قطعن أيديهن، إن ربي بكيدهن عليم.
ثم بشرهم بأن العام الثامن يجيء مباركا خصيبا كثير الخير غزير النعم. A rí pé Ànábì Yusuf alayhi salatu wasalam, ó ní lẹ́yìn náà ọdún mi yóò tẹ̀lé, summa yati min ba'di dhalika amun, àbí? Na'am. Summa yati min ba'di dhalika amun fihi yugathu nas wa fihi ya'sirun. Ó ní pé ọdún tí ó tẹ̀lé yẹn, ọdún ẹlẹ́ẹ̀kẹjọ, ọ̀pọ̀lọpọ̀ oore ní ó wà ńbẹ̀. Ó fún wa nílò òdùnnú lórí èèyàn wípé ọdún ẹlẹ́ẹ̀kẹjọ àà yóò wá pẹ̀lú àlùbáríkà tó pọ̀ ní òjò ọ̀rọ̀, orí ọ̀pọ̀, àsìkò àwọn tí ayípo wọ́n máa wá ràn lọ́wọ́ wá, torí pé àwọn ò ní ní, ṣùgbọ́n ibẹ̀ nìkan lóúnjẹ ó kù sí. Ìgbà yẹn wọ́n máa wá sí ìrànlọ́ fáwọn èèyàn. Ìgbà tí ẹrú tọ́lá ní, ìyẹn ẹlẹ́wọ̀n ẹlẹ́ẹ̀kejì yẹn, ìgbókù lọ́dọ̀ Ànábì Yusuf, ó darí sáàfin, ó wà ń jíṣẹ́ fún ọba báyìí. Eléyìí ni àwẹ̀ ẹlẹ́ẹ̀kẹrìnlá. Wa qala al-maliku, ìgbọ́ ṣàlàyé fún ọba pẹ́tọ̀ ìtumọ̀ aláyè ẹni tí mo lọ bá bóyẹ ṣàlàyé ẹ̀ bó ṣe ṣàlàyé ẹ̀ ní o. Ay walamma raja'a saqi ila Malik wa arada alayhi ma abbara bihi Yusuf ru'yahu istadana dhalik. Inú ọba dùn, ó rí pé àá, eléyìí nítumọ̀, àà ọ̀rọ̀ gidi leléyìí, eléyìí sí ọ̀rọ̀ lásán. Faqala ihdiruhu li, ay wa qala al-maliku utuni bihi, ẹ lọ mú arákùnrin nì wá fún mi, ẹ lọ mú wá, ẹ lọ mú wá, ẹ lọ mú jáde kúrò lẹ́wọ̀n. Ay ahdiruhu li li asma'a minhu tafsiraha bi nafsi, ẹ lọ mú wá sáàfin kó wá sọ àlàyé ní kí n fi tí ara mi gbọ́, kí n gbọ́ lẹ́nu rẹ̀ fúnra ara mi, kí n sì fojú mi rí. Ó túmọ̀ sí pé ọba ti gbàgbé ẹ̀. Àwẹ̀ ẹlẹ́ẹ̀kẹ́ẹ̀dógún, falamma ja'ahu Rasul. Na'am, falamma ja'ahu rasulu, ìgbà tí òjíṣẹ́ tí ọba rán ní, ọba rán padà nú o, ìgbà tí ó sẹ́rí padà lọ bá Ànábì Yusuf tó ṣàlàyé fún pé a ìrẹ́ Yusuf, ọ̀rọ̀ tí mo bá ọba sọ ó wọ̀ létí. Kódà ní báyìí ọba ti pàṣẹ pé kó máa tẹ̀lé mi bọ̀, káwọn tí a mójú tẹ́lẹ́wọ̀n kí wọ́n fi ọ́lẹ̀ kó jáde, kájọ lọ sí ààfin. Ọba lòun tí ẹ̀fẹ́ fojú kàn ọ́ kó Kó wọ́n gbọ́ àlàyé aláìbáyìí lẹ́nu rẹ̀ fúnra ara òun. Ànábì Yusuf kò jára kùtùkùtù pé àbí àà mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run kó máa fò òkè, torí pọ́ ma tó fi ilẹ̀ kó tó dèrò ẹ̀wọ̀n. Káàlà Ànábì Yusuf ní irji' ila rabbika, ẹ ìrẹ ìránṣẹ́, wá sẹ́rí padà lọ sọ́dọ̀ olówó rẹ̀, lọ sálàyé fọ́ba ẹni ọ̀ràn wá, lọ sẹ́rí lọ bá fas'alu, kọ́ wá bi léèrè pé má báàlù nísíwátì láti kàtánà àìdíyàwó bó ní ọ̀rọ̀ àwọn obìnrin ìjọsí tí a gẹ́ra wọn ká níbi àpèjẹ tíyàwó rẹ̀ pé. Inna rabbi bí kaydihinna alim, torí pé Ọlọ́run ọba mi ó nímọ̀ nípa ète wọn o. Wọ́n dá ète ni wọ́n sì hun ète, ó ní a fi lọ mọ́ mi lẹ́sẹ̀. Ọlọ́run mọ̀ nípa ète wọn. Wá lọ sọ fún kọ́bọ̀ ó béèrè, kọ́bọ̀ ó wádìí kí ló ṣẹlẹ̀, ká lè bá àrókòdúró ọ̀rọ̀. Àìkálà Yusuf lè Rasul irji ila sayyidikal Malik, wá sẹ́rí padà lọ sọ́dọ̀ ọba olówó rẹ̀, fas'alu ma balu niswati allati qata'na aydiyahunna, àìsàlù an qissati niswa allati qata'na aydiyahunna hal ya'lama amrahunna. Ǹjẹ́ ọba mọ̀ nípa tó ṣẹlẹ̀, sọ́mọ̀ ń pa rẹ̀? Wà hal yadri limadha hubistu wa dakhaltu sijin, ǹjẹ́ ọba ṣé ó mọ̀ kí ló ṣẹlẹ̀ tí mi dèrò ẹ̀wọ̀n tí a fi wá tì mọ́lé? Wà á ní ẹ zulimtu bí sábàbíhinna, ìjọba tí ẹ mọ̀ wípé nítorí wọn òun ni a fi sàbòsí mi tí mi dèrò ẹ̀wọ̀n. Abba alayhi salam an yakhruja mina sijin, Anábì Yusuf kọ̀, olóhùn ní jáde lẹ́wọ̀n. Ó dìgbà tí wọ́n bá fọ òun mọ́ min tilka tuhuma ash-shani'a, nípa ẹ̀sùn tí wọ́n fi kàn án, ẹ̀sùn wà burúkú, ìwà àbàjẹ́, wípé ó fẹ́ bá ìyàwó ọba, ó fẹ́ bá lásìkò ni. Wa an ya'lama an-nasu jami'an annahu hubisa bila jurm, kí gbogbo èèyàn ó sì fi mọ̀ wípé wọ́n ti mọ́lé láì jẹ́ kó ṣẹ̀ ní o. Ìdínú tó fi lóhun ní jáde. Inna rabbi bi kaydihinna alim. Qala.
قال ما خطبكن إذ راوتن يوسف عن نفسه؟ قلن حاش لله ما علمنا عليه من سوء. قالت امرأة العزيز الآن حصحص الحق. قالت امرأة العزيز الآن حصحص الحق أنا راودته عن نفسه، أنا راودته عن نفسه وإنه لمن الصادقين.
Ìgbà tí ìránṣẹ́ ọba tó kúrò lẹ́wọ̀n, ó wá lọ jíṣẹ́ fọba bẹ́ẹ̀ pétọ̀ ẹni ẹni ọmọ àbọ̀ lóhun ní wá olóhun ọ̀wá, olóhun sì ní kúrò lẹ́wọ̀n. Àwọn obìnrin ìlú yìí àtàwọn tí a ń bẹ láàfin àtàwọn ìyàwó àwọn àjòyè àtàwọn aráàlú, àfi kẹ́ kó àjọ kẹ́ wádìí kí ló ṣẹlẹ̀ gangan, torí wípé ọ̀nà tí a gbà sọ ohun di èrò ẹ̀wọ̀n àbí ẹlẹ́wọ̀n, ọ̀nà àbòsí ni o. Torí náà ó lòun ní wá. Ọba náà kò ṣe méní méjì, jama'a malikun niswa, ọba bá pe gbogbo àwọn obìnrin ìlú, ó kún àjọ sáàfin. Wàdá Imrat al-Aziz ma'ahunna, ìyàwó mínísítà ní náà ó pè náà kó náà wá. A rí pé ọ̀rọ̀ yìí ti pé sí méjì tí a ń bá ń bá bọ̀ láti ìpìlẹ̀. A rí pé a sọ wípé Imra'atul Aziz sọ yé wa báyìí. Ní báyìí Ọba fúnra ara rẹ̀ olùwà lálà, kìí ṣe Al-Aziz lọ́lálà. Ọba gan tó ń jẹ́ prime minister olùlálà báyìí nísìn, gbogbo jẹ́ pé àṣẹ ọwọ́ rẹ̀ ló wà. Ṣùgbọ́n Al-Aziz tó já sí wípé ilé rẹ̀ ni Yusuf pẹ̀lú ìyàwó tí ẹ̀ ní à ń jọ ń gbé ní ààfin bákan náà. Sálàyé yìí wa, òun náà láṣẹ, òun ló ń pàṣẹ lórí wípé kí wọ́n mú Yusuf kí wọ́n lọ rí sọ sí ẹ̀wọ̀n kátẹ́gùn òfin fẹ́ sílẹ̀. Gbogbo tó ṣẹlẹ̀ ní kò hàn sí ọba tó jẹ́ tọba lórí gbogbo wọn. Ìdínà tí Yusuf ní tọ́ kéèsì tí wá dọ́dọ̀ pírẹsidẹ́ntì ní ìsìn àti ìyàwó Aziz tó ń gbélé rẹ̀ àti gbogbo àwọn obìnrin àwọn mínísítà yòókù náà, gbogbo àwọn tí a sábòsí rẹ̀, ó yẹ kó wọn jọ, ẹbí léèrè kí ló ṣẹlẹ̀. Ẹni ọba bá bí wọ́n léèrè o, fasa'alahunna an amri Yusuf, lọ́ba bí wọ́n léèrè nípa àlámọ̀rí Yusuf. Wa qala lahunna ma sha'nukunna al-khatir hina da'awtunna Yusuf ila muqarafati al-fahisha. Ọ̀dà náà kí ló ṣe yín o? A gbọ́ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀, ìwà wérewère tẹ́ẹ̀hù nípa bẹ́ẹ̀ ṣe pé Yúsúfù lọ́tún tẹ́ ń pè lósì, ẹ wá ṣàlàyé kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan kí n gbọ́. Ṣé mọ̀ pé tó bá láṣẹ? Qala ma khatbukunna iz rawadtunna Yusuf an nafsi. Ẹ ṣàlàyé fún mi nígbàtẹ́ ń pè Yúsúfù yìí pé kó máa wá bá yín lásìkò, ó yẹ ẹ sọ fúnra èyí lẹ́ ń pè. Ṣé mọ̀ pé irọ́ ò ní ṣe pamọ́? Ọba ní ń béèrè ọ̀rọ̀ wípé ẹ wá sọ tẹnu yín nípa bẹ́ẹ̀ ṣe ń pè tẹ́ ń dágbá pé ẹ tẹ́ ń fojú sọ̀rọ̀ yìí tẹ́ fẹnu sọ, gbogbo yín ká ó yẹ máa jẹ́wọ́ ní ìsìn yìí báyìí. Fúnra yín lẹ́ ń pè wípé kó máa wá bá yín ṣèbàjẹ́. Ẹ ṣàlàyé. Kulna hasha lillah. Gbogbo wọn bá ní tó, Ọlọ́run kó ṣọ́ wa bí èyí o, ma'adala, àwa sọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba, an yakuna Yusuf arada su. Ànábì Yusuf gbèrò aburú sí a. E kulna hasha lillah, mímọ́ fọ́lọ́run, a Ọlọ́run sọ abẹ́ ọmọ alimna alayhi min su. Láàrin wa pẹ̀lú Ọlọ́run, a máa burú kankan pẹ̀lú Yusuf, a máa burú kankan pẹ̀lú rẹ̀. Lákòókò gbà qalat imra'atul Aziz, ìyàwó Al-Aziz, ìyàwó mínísítà náà tó jẹ́ pé orí rẹ̀ ní aáwọ̀ yìí àti wàhálà yìí ló ti bẹ̀rẹ̀, ló bá bọ́ta, ó ní àlàáná hasọ̀lá, ní báyìí òdodo ti fojú hàn, irọ́ kankan ò sí má, ìmọ́lẹ̀ ti dé, kókùnkùn ó paradà. Ana rawatu an nafsi, èmi fúnra ara mi, èmi mo pè wọlé fúnra ara mi, èmi mo pè, èmi ni mo pè ní mo ń wá pé kó wá bá ń ṣe tí ọ̀dá. Wa innahu lamina sadiqin, wàláhì olódodo ni Yusuf, kìí sópùrọ́. Ay ana allati aghraituhu wa da'awtuhu ila nafsi, èmi gangan ni mo tàn, èmi mo sì pé wá sọ́dọ̀ ara mi. Wa huwa bari'un minal khiyana, kìí so ń jàmbá ní o. Wa sadiqun, olódodo sì ni. Ọ̀rọ̀ tó sọ wípé hiya rawadatni an nafsi, tó sọ ń jọ sí wípé àwọn ní á pè mí wọlé, jẹ́jẹ́ mi mọ́ wa, wọ́n tàn mí wọlé ní ìgbèrò aburú kankan fún wa. Wa hadha i'tirafu sarihun bi bara'ati Yusuf, eléyìí a rí pé ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ni láti fọ Ànábì Yusuf ma ala ru'usil ashhad, lójú gbogbo ẹni tí ó jẹ́rìí. Wa innahu lamina sadiqin, dájúdájú Ànábì Yusuf ń bẹ nínú àwọn olódodo. Zalika liya'lama anni lam akhunhu bil ghaib. Na'am.
ذلك ليعلم أني لم أخنه بالغيب وأن الله لا يهدي كيد وأن الله لا يهدي كيد الخائنين.
Ìránṣẹ́ ọba padà nígbàtí wọ́n ti jẹ́wọ́ tán láàfin, ó wá lọ sọ fún Yusuf pé tọ́, ọ̀rọ̀ ti fojú hàn ọ́, àṣírí ti tú, àsó tí ẹ̀ lẹ́sẹ̀, àsábòsí ni a ṣe fún ọ. Kódà gan ìyàwó mínísítà gan fẹnu ara rẹ̀ jẹ́wọ́. Ni Yusuf wà ń sọ fún ìránṣẹ́ wípé èmi náà ṣe léyìí báyìí ni lìyálàmà, kí ó lè bá a mà á ní lam àkúnhù bil ghaib, kọ́gá mi gangan mínísítà kó lè bá a mà wípé èmi ò ṣe jàmbá rẹ̀ lẹ́yìn o, yìí lọ bá ìyàwó rẹ̀ nínú ilé o, ìyàwó rẹ̀ ló tàn mí wọlé o, mo ṣe yún náà ni kọ́lọ̀ mú fi kó fi fọ̀ mímá. Al-asar anna hadha min kalami Yusuf qalahu lamma wasalahu bara'atu niswa lahu. Ó sọ eléyìí nígbàtí ìró bá wípé àwọn obìnrin wọ́n ti jẹ́wọ́, wọ́n sì ti fọ̀ mọ́. Àbẹ̀lọ́wọ́ bá subhanahu wa ta'ala, Ọlọ́run kó má jẹ́ àkó sínú pàkúté èṣù àwọn obìnrin o, Ọlọ́run kó máa là wá o. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.